Person came out live again. Okay, what happened? I now went, I now saw her, she was crying. In fact, she even dey curse some people sef, but ìyẹn ò matter. When I listen to the lady's life history, ah, my people, nǹkan ṣẹlẹ̀. Let's hear it ourselves. I want you people to use your ear and know. Hey, everybody that is walking up and down, oh, even me, when I look hear her story, I quickly just say myself, say, In fact, all these people wey come dey beg for money, many of them, if I cannot give them anything, I no go answer them, I go just dey look. Because some of them, wetin dey inside, nǹkan tó wà nínú èje, ó ju èje gan lọ. Nǹkan, ah, Sister Busola, nobody dey work me up, èmi wo. Èmi gan fi wọ́n cash cruise, Sister Bukola Òkègbè, èwo ń tèmi. Èmi gan fi wọ́n cash cruise. Ẹ má worry jàre sis, mo wà alright pa. Ẹ gbọ́ nǹkan, àyà mi já. Ah, that girl has gone through a lot o. I don't think you people have heard her story with her mouth. Ẹ jẹ́ kí n wá lọ. I didn't see it on that their bloggers page. I suppose bring her say, ah, nǹkan ti ṣẹlẹ̀ o. Ah, hey, nǹkan ti ṣẹlẹ̀. Ah, oh bad. The story is bad. Oh, sad.
O. Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin èèyàn, mo dúpẹ́. Ṣùgbọ́n n tí mo ṣe, ẹni bá ní n tí mo ṣe ò dáa.
You know, everybody came out to, majority of the people blamed her for what happened between Pa Gabriel and the mother and Folusho and Foluke.
Èmi
You know, many people, even me, I blamed her. Even me, because her body chemistry, her participation into the matter, I ní ìgbà tí gbogbo kinní yẹn, inú ń bí mi kura. In fact, èmi tiẹ̀ ti ní wọn sínú tẹ́lẹ̀ náà. All these actresses, Ọláìyá is the one that made me very angry with them. Pé so Bola Tinubu's wife now cannot come out now and help this woman. Can help Ọláìyá tó wá torí ẹ̀ gbòkó síta. You understand? So they have now made it oyè ìdílé sìn. Any small thing when they reach 60 something and you know they will not put them on wheelbarrow. Àwọn abẹ́ sì máa gbé igbá bára. That no, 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 no. Foluke should go and look for another thing to do. In fact, you know, mo ti rẹ́kẹ́. So this lady was as if ó kàn wá tẹ́ǹdì ni. I mean, I just use that anger of why are they always coming out to come and beg for money at this their, you know, at a pensioner age. Rather, I think they should have a policy or an insurance whereby they will be putting in what they have now at a young age. Then when they grow old, you understand, instead of coming out to be begging for money, they will rely on their insurance. Abi, I was saying that, you know, suggesting stuff to them, you know, understand? And I was saying that the girl acted ungrateful as far as I'm concerned. So she, I think some people gbégbóná fún more than àwa ìyàwó kò sọ tiwa, àwa ti park inside, kò kàn wá. You understand? Kì í ṣe owó wa ni wọ́n fi ń ṣe anything. So e not really concern us how we advise anything. So e not really concern us how we advise her. But e come dey talk. Listen to her. Listen.
Àtọ́lọ́run lẹ́lẹ́jọ́.
She dey put all of us for God's hand.
Kọ́lọ́run kó sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Èmi tí mo jókòó yìí, mo wáyé, mo bímọ, mo bímọ márùn-ún lójú ayé mi. Láàárín ọdún kan àbọ̀, ọmọ mẹ́ta kú mọ́ mi lọ́wọ́.
Ah,
Èyí tó jẹ́ àkọ́bí mi pokùnso. Ọmọ àgbàlagbà, ọmọ tí ó ń ṣọmọdé ọmọ. Láti ìgbà náà mi ò balance.
Ah, it's paining me.
Mo ń manage life mi.
I want to you people. Are you people hearing? I didn't know that she has gone through what you real. Please, you people should calm down. Forget about that money part. Just forget it. When I heard this part, I was doing like this. Yeah, I did not. Ah, you this Funke Arowolo, your own comment is always like a time bomb. Ah, You are not supposed to be in abroad, kini. You are supposed to be with àwọn ará Afghanistan. Your comment is too harsh, jare. Ah, no. Yeah, I did not, I think, feel her tears. I feel she was being emotionally manipulative. It may be true. Do you understand? You may be completely saying the, oh, am I? Ah, God, mo tiẹ̀ ti wá scatter gbogbo ẹ̀. It may be true. You understand? It may be true, Funke Arowolo. But I just need you people to listen to her life history. Let's put the sentiment aside, the manipulative aspect, but the life history. Do you understand? She goofed. She goofed. Even later gone, she put all of us for God heart. Can't say God go judge all of us. We talk say she's rude, she's ungrateful. You know, me. You know when me I do talk, before I talk, I dey always put things through my conscience and I dey process am. I no know Mama Arayele from anywhere. She I no know am. You understand? Now for social media, I see all of them. As they bring the matter, as we see am plain like this, you understand? Na him me I take judge. Do you understand? On this platform, critical analysis in me was based on what happened. And it's not going back. It still stands. Do you get it? But along the line, as we dey talk the matter, they go. Do you understand? I now saw her crying. And that, obviously, I'll be like, ah, why is this one still crying like a berry up and down? Who collect her bread? But I needed to pause and listen to what she's saying. And I felt really down. Yes, because, you know, before that time, she had come to Ajoke's, prevailing with Ajoke's page to state to us that that man, she's gone there to try to see the man and to beg the man. Then the man wasn't forthcoming. The man refused. Because, you know, I was telling you people that that man was only pretending that òun ò bínú. Ó dùn máa yẹn na. Uh-uh. It shows on his face. I told you people that the two of them were acting movie. In fact, ó yẹ kí wọ́n combine wọn kó máa ṣe skit ni. I told you people that that thing that girl did, and because he wasn't blaming the mother, he was in his heart is the daughter to blame. Ó dùn máa yẹn gidi gan. But he felt if he reacts out, people will say, "Ah, do you have other ulterior motive? Ṣé bóore ló fẹ́ ṣe? Wọ́n dẹ̀ ní àwọn ò fẹ́ oore mọ́. Why can't you keep your niceness and kindness to yourself? Let them go." So he needed to be doing those drama too. He too was acting drama. Eventually, the lady, this Omo Arayele girl, she was the one that made us to understand that she went there when people had now start saying that, ah, she's bad, she's the cause, she's wicked, she's ọmọ burúkú ni, ọmọ tí ò mọre ni. She went to beg the man. The man refused to come out to talk to her. I even saw them today. The girl was on her knee. I saw them today. I think at Prevailing with Ajoke and many other, I think Prevailing with really beg, beg, beg. Wọ́n beg man yẹn tán ni o. In fact, you understand? I said, yes, ah, this man is only acting drama. This one is it's not true. This man is very upset. And ọkùnrin tèmi rí, ọ̀rọ̀ yìí dùn gan ni. So the girl now came and was saying that people did not, she was explaining of Prevailing with Ajoke. I wasn't interested in that part. To me, Oniparo, all what she was saying, that one was when I was the one I took as emotional manipulation. I didn't feel her kobo. And I felt to myself, thank God my instinct told me that that man too was hurting. And thank God she said it. And people were telling her, "Don't talk too much." You know, our people, when they like a man of God, some people, a lot of people like that man. They don't want people to hear anything bad about the man. It's wrong. When the girl had gone to go and beg him, ẹ̀tọ́ ni kí ẹni tó bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run kó ní òun ti gbọ́. Ńgbà téèyàn kì í ṣe Jesus, even Jésù gan sọ that the only thing is love your neighbor as yourself. Forgive others as sí òun bàbá lókè wa tó ṣe máa dáríjì wá.
So if the girl said she went there to go and beg, that she went there and waited for her, the man refused to come out. It goes to show pé máa yẹn ọ̀rọ̀ yẹn dùn gan, ó wọ̀ wọ́n lákíyẹmí ara. Torí àní rí ká má sọ. A máa máa sọ náà ni. Do you understand? Then people were typing, "Don't say that. You are talking too much. Don't say kíní kan." You know our people. Our people are like that. A ní lọ́wọ́. A kì í fẹ́ kéèyàn sọ òótọ́ nípa ẹni tá a bá like. The truth be told, bàbá yẹn tún jẹ̀bi níbẹ̀ yẹn. But èmi ò pity girl yẹn because mo wò pé ó bẹ́ẹ̀. So all that one, I wasn't interested. Then the part that now interested me was when I now saw her crying on her own. What happened? So let us not say manipulation. Listen to her story. I want to bring out something from there. It is what they call ìrírí ayé. Nǹkan bẹ́ẹ̀ o. The girl, ah, ojú ẹ̀ ti rí. Ah, no, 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 no. Ojú ẹ̀ ti rí. Ojú ọmọ yẹn ti rí. Ah, it's even from there I heard she's carrying seven children up and down. Títí ẹ̀ àtọmọ ẹ̀gbọ́n ẹ̀ tó kú. Ah, ẹ jẹ́ ká gbọ́rọ̀ yìí. Let's hear her.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin èèyàn, mo dúpẹ́. Ṣùgbọ́n n tí mo ṣe, ẹni bá ní n tí mo ṣe ò dáa tọ́, èmi àtọlọ́run lẹ́lẹ́jọ́. Kọ́lọ́run kó sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Èmi tí mo jókòó yìí.
She said she and God, she was indirectly abusing all of us that put mouth in her matter. Ibi tí mo ẹnu ẹ̀ gbọ́rọ̀ gan kò mọ̀rọ̀ sọ, but ìyẹn ò matter. Ìyẹn ò tiẹ̀ matter mọ́. You know, understand? You know the way she talks, she has no sense with her talking, but that one kò matter. Ìyẹn ò tiẹ̀. What matters is listen to her story. Kò ní sense, kò mọ̀rọ̀ sọ, ìgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ̀ gan zero. I will score her 0 over 100.
Mo wáyé, mo bímọ, mo bímọ márùn lójú ayé mi láàrin ọdún kan àbọ̀, ọmọ mẹ́ta kú mọ́ mi lọ́wọ́. Èyí tó jẹ́ àkọ́bí mi pokùnso. Ọmọ àgbàlagbà, ọmọ tí ó ń ṣọmọdé ọmọ. Láti ìgbà náà mi ò balance. Mo ń manage life mi ni títí tọ́lọ́run fi ṣe rógódó ọwọ́ mi fún mi.
Kan ńlá ni o.
Pé kí n má bàa dàbí ìyá mi ṣe dàkẹ́mi náà má di ọlọ́mọ méjì péré láyé. Mo gbìyànjú. Mo bí kan sí 10 days to kí n bímọ lọ́kọ mi kú.
Listen.
That was 2021. 10 days ní November lọ́kọ mi kú. Kò pé ọdún kan tọkọ mi kú lẹ́gbọ́n mi kú. Tí bá mọ̀ yìí pé ẹ̀gbọ́n mi máa kú ni, bóyá gbàjarè tí mo ké lórí ìyá mi ni mi bá ké lórí ẹ̀gbọ́n mi. Nígbà tí àìsàn tìyá mi bẹ̀rẹ̀, mo wá rò pé mo gbọ́dọ̀ pa ìtìjú mọ́ra kí n tètè pariwo síta táwọn ayé lè bá mi tọ́jú ẹ̀, torí òun nìkan ló kù mí kù, kò sí bàbá mọ́, kò sẹ́gbọ́n, kò sábúrò, kò sí nǹkan kan.
Aṣọ. Ah, ojú ọmọ yìí ti rí.
Mo gbé ìyá mi síta pé kẹ́ ẹ ràn mí lọ́wọ́. Àǹtí Folúkẹ́ dìde, gbogbo àwọn èèyàn dìde mọ́ mi. Mi ò sọ pé mi ò appreciate tí kálukú ṣe, nítorí pé jẹ́jẹ́ ni wọ́n jókòó wọn, èmi ni mo wá bá wọn. Àkáǹtì mi làǹtí Folúkẹ́ fi gba owó pé gbogbo àwọn tó bá fẹ́ help wa kó máa send sákáǹtì mi. Ṣùgbọ́n obìnrin kan wà tó ṣe pé Ọlọ́run ò ní jẹ́ kí dáadáa ẹ̀ bàjẹ́. Obìnrin yẹn ló ṣe gbogbo wàhálà ọ̀dọ̀ Àgbàlá Gabriel lẹ́yìn wa láì jẹ́ kí n mọ̀. Fúnra ẹ̀ ló ń pè lọ, ló ń pè bọ̀. Ó insist pé Àgbàlá Gabriel ò ní rent ilé fún mummy mi, ó máa kọ́lé fún mummy mi ní kí n gbé mummy mi lọ. Tí mo bá ní mi ò lọ, mo da gbogbo effort woman yẹn nù ni. And again, mi ò gbàdúrà pé kí mummy mi má nílé láyé.
You know that this is a reason for going to Baba Gabriel. How the woman that, you know, her story is touching. Ẹ jẹ́ á fi sentiment sílẹ̀. Story ìgbésí ayé ẹ̀, èèyàn lọ́mọ mẹ́ta, márùn-ún before the fifth ọmọ yẹn, ọmọ wọn márùn-ún, mẹ́ta kú within a year. Ah, ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́, Ah, ó pọ̀ o. Àkọ́bí ẹ̀ ó pokùnso, àgbà ó ti dàgbà. At the first, she has five children. Sorry, translator needed, abeg, sorry. This lady has five children. She's the lady that has, the mother is an actress, a Nollywood veteran, you understand? And she's been carrying the mother here and there, sourcing for help to keep the mother alive. The mother has been critically ill. In fact, the ailment is stroke, you understand? But she's recuperating, but not fast, but she's recuperating. In fact, I was happy to see the mother today looking well dressed. You know, I also reiterate on that looking shabby. Even she anyway, she is looking good. But the mother ó wọṣọ dáadáa fún màmá yẹn. At least mo wà happy. Mo ò fìyà yẹn lẹ̀ yamayama. I'm very happy with that development, and they should keep it up. You understand? Now the man, woman, anyway, let me not jump. So now the woman, the girl, after some issues between she and I and their helper, Pa Gabriel, you understand, which we brought here and we talked on it, critically analyzed on it, and eventually we apportioned blame to the three parties. In fact, she got the most of the blame. And that, you know, in my own on the reasoning, I said that she acted ungrateful and I didn't like her act. She acted like Omo Agbojulogo, as if she's just after what she can get from the society. And, you know, I blasted them and said they should, you understand. But eventually, you know, she now came out to, they've gone the needful, they tried and everything. Anyway, I saw this video and I saw her crying. And I listened to her. She said she has five children. Out of the five, three died within a year. The first child died committing suicide, hung himself. And he wasn't a young boy. Maybe boy or girl, but I think it's boy. Without, eh? So she then said, because her history is that she has two left out of five. So she decided to have one more so that she will not be like her mother who has two. One died, the older brother. Shortly after the death of her three children, yeah, her own brother too, within a year too, died. What is the that one was sick, and she regretted not bringing the before the brother died, sorry, the husband whom she decided to give birth, you know, having a third child now after three gone, you know, within some kinikon to her delivery, the husband died. A year, November 2021, the husband died. When the husband died, only her, only one human being ní gbogbo ọ̀rọ̀ yìí o, ẹ jẹ́ a máa kíyèsára ká dẹ̀ fura o. So she then, after the brother died, the husband died. In the process now, the brother took ill, and the brother, she's in, if you are listening to her previous, they said the brother had been sick, you know, very sick. In fact, his ailment, they sold his properties. He had properties and everything. The brother too died. And that she regretted not bringing out the brother that time. That if she had done it, which is what prompted her to bring her mother out, because maybe when they needed money financially and everything, she didn't bring out the brother. So she decided to now bring out the mother so her people can help them. Are you making sense from the matter now? So as she's scared that she doesn't have in front, no mother's child, doesn't no sibling, she has not none in at the back, kò sí níwájú, kò sí lẹ́yìn. The only hope and the only person she looks up to and look at is her mother. So she doesn't want her mother to die. That was why she took the mother to, or brought the mother out. You understand? The ailment, that's the story. I tried, Abby. And let me not be like those people that translate for Adeboye there and wọ́n máa parọ́. Adeboye máa sọ̀rọ̀ níwọ̀nba ni àwọn máa fi kún. I didn't add, I didn't remove. Did I try? Translator, no try.
Mi ò gbàdúrà pé kí mọ́mì mi má nílé láyé. Torí ẹ̀ mo ṣe pàtìjú mọ́ra pé ó yá, ó yá Ìbàdàn.
Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ nìyẹn. Ìyá Ìbejì is probably still because of all her daughter's people and her son's death. Funke Arowolo, you know why I love you? Sometimes you will throw bad bomb, but sometimes when you say one, I reason along.
Seriously, I know sometimes you throw the one that is bad. In fact, you are correct. That could have triggered blood pressure in anybody. Remember, they said, remember the daughter said to us when initially when they went to her Iya Ibeji's sister's house where they were putting up, they told us the background, her background story, where they said that when the Iya Ibeji too had made plans or had a house, or maybe it was, she was building a house, she had the property not completed, but àwọn alágbára people, they took that house from her or took the land from her. You remember? Ibi tí àwọn ìrìn àjò yẹn, I know a lot of us, when we start to see trials and tribulation, it can obviously trigger blood pressure. Am I making sense? It can trigger blood pressure. And then later on again, she met the son fell ill. Remember, they said everything the woman, they taking the woman's property now. The son took ill, the first child. They said that one's property, they were selling it to take care of him. Eventually, that one was alive when the mother took ill. But he died. They were taking care of the mother when he died. Go and listen to their story. Go and listen to their story. They were taking care of, ìrònú àwọn ọmọ yẹn ó kó sínú ara obìnrin yẹn. Ẹlẹ́ran ara ni nà. Ọmọ grandchildren mẹ́ta, ìkan pokùnso, ọmọ tó ń gan, ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká, let's be prayerful. Kò sí nǹkan tá lè mọ̀ ṣe. Ọlọ́run ló ní gbogbo ẹ̀. In fact, please, they should give Iya, they should give her the house. So they should give her the house. They should give her the house. So they should help them. Oh, because when I saw her story, ah, I know abiyamọ ṣe mí. Ah, I was angry. I was saying they should not give her house. So they should not, they should go and meet Foluke. They should go and be, ah, no, they should give her. Oh, they should give her. They should give her. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Eh, kí la mú wá sílé ayé yìí? A kò sí. Àfọlá lóun là ní jẹ tán. Ah, obìnrin àwọn the lineage I've seen o, ó ti rí ìrírí ayé leléyìí. Ẹ gbọ́ ìrírí ayé. Kẹ mú, kẹ ṣèbà fún Ọlọ́run, kẹ bẹ̀rù Ọlọ́run, kẹ bẹ̀rẹ̀ ká súnmọ́ Ọlọ́run. Ah, Nigerians are too emotional. What happened? So this thing is not touching you. Is it this matter that I'm analyzing that you are saying that I'm too emotional? Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá ẹni lóhùn. Ṣadé, what happened? Is it this matter that the way I'm, so it's normal for people to die like this. It's normal. Why are you saying I'm emotional? Explain to me, torí I'm lost. Find me, please. Ah. Ṣadé ní à emotional. How, what do you mean? Ah, please help me ask Sade. Nigerians are too emotional. In what way? Is it the story that she's telling us that is not affecting you? Ah, it's affecting me, oh. Yeah, am I, so I'm not okay to be thinking like this? I'm emotional. Ah, ẹ ti sell heart yín fún demon. Because how can you not feel this? That's why you see, that's why do you say I'm emotional? Can you please explain to me? Èrò èmi rò pé àwọn èèyàn ló wà láyé o. Ah, no.
Torí ẹ̀ mo ṣe pàtìjú mọ́ra pé ó yá, ó yá ń bàdàn. Ṣé èèyàn ló wá easy láti gbé? Ṣé èèyàn ló easy láti gbé tí mo fi gbé ìyá mi láti ìlú Èkó lọ sí ìlú Ìbàdàn? Mo gbọ́dọ̀ Kasnati náà, ó ṣàlàyé tí Kasnati fún wa. Ṣùgbọ́n tí mi bá lọ, mo dá effort woman yẹn dùn. Mo wá lọ, adébẹ̀. Máa yẹn ò béèrè life history mi, kò béèrè ju pé kí ló mú wa jáde wá. Mo dẹ̀ sọ pé ọ̀rọ̀ yìí lórí ilé ni. Máa yìí dẹ̀ ṣe help fún wa. Ọlọ́run dẹ̀ tì lẹ́yìn. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n gbọ́ra lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ foundation yẹn. Everybody lè máa blame mi o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ yín pé kò sẹ́ni tàbí owó kí n dé bá.
Àdánwò tèmi ló gbé mi jáde. Òun ló bà mí lórúkọ jẹ́ báyìí.
You know, all this part, this is the part I said Komoro.
Ṣùgbọ́n
So you people, please just excuse her talking because she's feeling like, this sense of entitlement. That is all what we say about all these people. You know, you see, this is where I fault you. You don't know how to talk, but I can't be saying that because I pity your condition, what you've been through. But if I say that I should look at your mannerism of how you talk and how you know, I don't think as if you are even wishing people that are doing good God that it will happen. So, don't say that. No, that's way out of, you're out of order. You're out of line. That's not, it's wrong. People have a right. If you come out to beg or to at least seek help, you don't have any right to come and be telling everybody how they, when they now say and be saying that I don't want to look better. So what? Don't say that. If not for Iya Ibeji, many people won't even answer you. So stop being out of yeah, that was why I said she was using the missionary bar. No, she was out of line, and I don't like the way she talks there. Yeah, Memo, I'm not game for such talk. I only have that. Her life history, her story is touching, but her talking is zero. She should not be, Komoroso. You know, I bet she should go and look at what I'm saying very well, and maybe it will help her in life. Maybe probability she should just stop doing any live video and just shut up and just face mama and let people help her in taking care of mama. She should shut up. Okay, let her talk the one, her story is touching. Her story is touching. I don't even think she said much again after that. The beginning was where she gave me things that brought goose pimples out on my body. I felt for her, really. Can you off that thing?
mo rò pé ìyá mi nìkan lẹ́yìn èèyàn kan tó kú mi kú, kẹ́yìn èèyàn kan tó kú mi kú, kó má bàa kẹ́ mi nìkan láyé, kó má tún lọ mọ́ mi lọ́wọ́, òun nìkan tí mo ṣe wọ́n. Tẹ bá wá rí ẹbí mi nínú ẹ̀, ókè, mo accept. Torí tẹ̀dá ayé bá dà tí ò bá dáadáa, tọrọ àtúndá.
Ó tún bú wa. Gbogbo bíbá
Ọlọ́run àtúndá o.
ó wá bá wa jà bíbá.
Ọlọ́run àtúndá. Pastor Gabriel, tòótọ́ wọ́n ràn wá lọ́wọ́, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ilé lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn Folúkẹ́ Dáramọ́lá ti fàkáǹtì mi gba owó sí. Tí mo bá insist pé kó má gba ilé, kí ni Folúkẹ́ Dáramọ́lá náà máa rò? Wọ́n rò kó ti fìyẹ́ ẹ̀ pawó, àwọn ti gbowó sákàǹtì ẹ̀. Ṣèbó tó lọ ọ̀dọ̀ lágbájá, ṣé Kásátì ò ṣe fídíò gbà tó kówó tó ń fún mi lówó ni? Gbà tó ti gbé owó, ó ti fìyẹ́ ẹ̀ pawó, kò ní fẹ́ ká gbalé fún yẹ́ ẹ̀, mo ti pé yẹ lọ́dún gbóǹbàdàn, gbogbo nǹkan tí mo try láti avoid lélẹ̀. Tí mo ṣe accept pé ok, tá a bá gbalé sẹ́kọ̀ọ́, kò tí ì burú jù náà. Àwọn ọmọ ẹ̀gbọ́n mi, àwọn ọmọ tèmi, gbogbo wọn náà wà lẹ́kọ̀ọ́. Màmá ilé Ìbàdàn ó ti di orúkọ màmá. Ilé rẹ́ǹtì. Màmá mọ̀ pé tóun bá wá sẹ́kọ̀ọ́, òun á máa rí bí dé sí ni. Òun ló jẹ́ kí n tètè lọ bá Folúkẹ́ Dáramọ́lá pé ó yẹ má bínú. Báyìí ni mo ṣe rìn, ìdí tí mo dẹ̀ fi rìn lélẹ̀. Àdẹ̀gbálẹ̀. Pásítọ̀ Gabriel fúnra ara wọn ní ilé alẹ́ ẹjọ́ Sátọ̀dé tí mo fẹ́ kúrò bẹ́ẹ̀. Pásítọ̀ Gabriel fúnra wọn ti ní kí n máa gbé mọ́mí mi lọ náà. Ó ṣe bọ́ ti ní kí n máa gbé wọn lọ. Àwọn fúnra wọn ti ní kí n máa gbé mọ́mí mi lọ.
I don't think all this place is important anymore.
Èmi ni mo sọ fún wọn pé ẹ má ti jẹ́ kan lọ nítorí tí bá gbé wọn.
Okay, it's almost finished. Before I play.
Kò síbi tí mo fẹ́ gbé wọn sí àti ìjọjú ọ̀rọ̀ ilé. Bọ́ nínú ọkàn mi, èmi ti rìn, èmi ni mo rò bẹ́ẹ̀, mi ò sọ fún wọn. Ibẹ̀ ni mo wà níjọ́ Sátọ̀dé tó fi pè mí lórí ọ̀rọ̀ Márúwá pé Márúwá ti bọ́ sí. Mo dẹ̀ bọ́ síwájú Pásítọ̀ Gabriel. Mo dẹ̀ sọ fún wọn pé àdájì ẹ bá mi dúpẹ́ o. Wọ́n ti fún mi ní Márúwá. Mo sọ fún wọn. Mo sọ̀rọ̀ Márúwá fún wọn.
You know, the story that she didn't reveal other gifts, the help that was rendered to her by one woman that has a foundation. She didn't reveal it to Pastor Gabriel and everything. But I'm thinking in my head, I don't understand. Gbogbo kinní yẹn gan kò tiẹ̀ yé mi. Gbogbo èèyàn tó kàn feel sense of entitlement to the life of màmá gan ti pọ̀ jù. Anyway, mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nǹkan yín, ẹ̀yin ará Naija, ó yàtọ̀. Ẹ̀yin lẹ mọ̀.
Márúwá ò tí ì tẹ̀ mí lọ́wọ́. Márúwá ò tí ì dé bíbí tí ì gbà. Mo sọ fún Pásítọ̀ Gabriel pé wọ́n fẹ́ fún mi ní márúwá. Wọ́n mọ̀. Wọ́n mọ̀.
So Pastor Gabriel said he's not aware of her.
Mo mention Àǹtí Fọlúkẹ́ Dáramọ́lá fún pásítọ̀ náà. Mo mention wọn. Mo mention Àǹtí Fọlúkẹ́ Dáramọ́lá fún wọn. Owó tá a gbà sákàǹtì mi. Ṣé bóun náà la fi gbálé? Òun la fi gbálé, la fi fọ́ ní ìṣẹ́. So ta ló máa wù pé ìyá tó bí òun nínú kó máa fi yá òun pawó, kó máa fi yá ṣe jẹun jẹun lórí nǹkan tí ò dáa? Tí mi bá tiẹ̀ bẹ̀rù ọlọ́mọ yìí ní bẹ̀rù orúkọ tó wà lórí ẹ̀. Orúkọ ti tèmi gangan fúnra lára mi, ṣé kò tó tì mí lójú láti bọ́ sí media pé mo tọrọ owó fún ìyá mi?
Imagine notification ṣe ń wá pé mo wà online.
Ṣùgbọ́n mo pàtìjú mọ́ra torí kò ní kan lẹ́ni tó kú fún mi.
Ó lọ sí làwọn Facebook yìí.
Upon that now, everybody wá dìde. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní bà mí lórúkọ jẹ́.
Can you see she's abusing people?
Ẹ̀ẹ́dẹ̀rọ ti kúlẹ̀ abiyamọ.
This part shock me o. She come dey say everybody wan kill you, everybody come dey abuse.
Ọlọ́run ìgbà wọn wòlíì wá o.
Because you came out to ask for help, people will talk.
Ọlọ́run mo ti Orímọládé tú ọ láṣẹ. Ọlọ́run SBJ Ọ̀ṣọ́fà.
She come dey swear.
Ọlọ́run Ayọ̀ Babalọ́lá á dá o.
Can you see?
Ọlọ́run á dá. Tí gbogbo ẹ̀dá kan bá dá, tí wọn ò bá dá dáadáa, Ọlọ́run á tún dá. Àjàfí tó bá ti pẹ́ nínú inú mi ní gbogbo tí mo ṣe ìlóyà òkú.
She come dey curse o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
She started well. She started well but ended badly. You understand? Her threat and ọmọ yẹn o, ọmọ yẹn. So I will just show a little bit. So Mama look better today. I like the way she look better. She look better. She look nourished.
Màmá ẹ máa rọra o. God bless you.
See pastor. See the pastor wey say no dey vex before, but he vex na just reconcile. Ó ṣe ó ti bá wọn sọ̀rọ̀, ó ti wá gbádá jáde.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Ẹ má worry.
Ọ̀rọ̀ ti lọ.
Don't worry, don't worry. It is well. I love you. It is well. I love you. It is well. It is well. It is well.
Camera show lélẹ̀.
It is well. Ògo ni fún Jésù ẹ. It is well.
Ọlọ́run á ràn gbogbo yín lọ́wọ́ ní Nàìjíríà.
I love you. I love you. And it is well. It is well. It is well. Hello. Bóòlù, màmá ẹ pẹ̀lẹ́. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Bóòlù. Bóòlù ara.
Ẹ wo màmá yẹn. Màmá yẹn wà appreciative.
Báàlẹ̀ yín fìlì.
I really pity the woman, ṣá, mi ò ní parọ́.
Inú mi dùn ju gbogbo gbogbo lọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹyẹ bá ń ti màmá wájú wájú díẹ̀.
Màmá yìí, àánú ẹ̀ ṣe mí.
Màmá bóòlù.
Ọlọ́run á fún ìyá yẹn lára yá. Ọlọ́run á dẹ̀ ràn ìyá yìí lọ́wọ́.
Jésù ṣe.
Ìyá yẹn dà pọ̀ ọmọ ẹ̀ yẹn kọ́lọ́run ràn lọ́wọ́.
Oya. Ọya.
Ẹnu ẹ̀ yẹn kó ẹ̀pọ̀ ẹnu ẹ̀ yẹn. Màmá yìí, ìyá yẹn, Ọlọ́run á heal màmá.
Òkè ẹ ti kí ẹ. Ọyá bá ń gbé kínní lọ kan.
Kó ṣáà kọ́lé tán kí màmá gbénu ilé o. Kò kó yé fún màmá yẹn, kó yé gbé ṣe wàhálà.
Ẹ kàn rọra sún wájú díẹ̀.
Ṣé wàhálà yìí ò pọ̀ jù báyìí? Torí tá a bá sọ ń sìn, ọmọ wa tún jáde á ní pé Ọlọ́run ọba Moses kó máa dá fún àwọn èèyàn tó bá bá wọn dá sí.
Fine, màmá iṣẹ́ ìlú. Máa sún wájú díẹ̀.
Ẹ́
Hey, sorry o, sorry o.
ẹ ṣé wàhálà yìí ò pọ̀ jù báyìí?
Máa Ok, ó yá, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ madam, ẹ yẹ kúrò mọ́.
Ẹ́ ẹ́ is this wahala not too much? Would they allow this woman rest? Let her, they should build house and would they allow the woman rest? Ẹ jọ̀ọ́, ẹ wò ó, ṣé wàhálà yìí ò pọ̀ jù?
Ó dà báyìí. Lovers all over the world.
Ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó. Èwo ni lovers?
Ẹ̀yin èèyàn wa ní gbogbo àgbáyé, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tí Ọlọ́run lò nation yìí káàkiri àgbáńlá ayé.
Ẹ jókòó, ẹ fi màmá yìí sílẹ̀, kẹyẹ gbé ìyá yìí kiri gbàlàbàlà from Lagos Ikorodu to Ibadan, from Ibadan back to Ikorodu again.
Mama is here. Màmá ìbejì Olúwadùnmí nínú.
Ẹ má pọ̀ ní ọmọ aráyé lè mọ́. Ẹ màmá ìbejì lórí.
Ǹjẹ́ tó tọ́ dẹ̀ ní bóyá orúkọ yẹn gan torí náà ó ṣe máa ní orúkọ amaro ni o.
Màmá ìbejì Olúwa ṣeun. Màmá ìbejì ògódé. Màmá ìbejì ìrètí ó di mímú ṣẹ.
They should calm down with this mama o. Ru mama kiri every time, every minute.
Ìlú Èkó jẹ́ mo sọ fún wa ní ọjọ́ Tuesday pé wọ́n máa wà ń bí ní agbára lọ́wọ́ Ọlọ́run. Kí ni ìtàfẹ́ wà ń bí kí wọ́n kí ojú wọn lè rí ire ire sí ọjọ́ wo la bẹ̀rẹ̀, ọjọ́ wo ni wọ́n bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ wà ń bí màmá?
2 days ago.
Ọjọ́ wo ni wọ́n bẹ̀rẹ̀ foundation lílà?
One week ago.
Ọjọ́ wo? Saturday. Saturday.
Ilé pastor, one week ni wọ́n fi kọ́lé pastor yìí.
Today is Thursday àti nǹkan lé. Tí ìbáṣepọ̀ àwọn òṣìṣẹ́ wa wọ́n busy gan.
I didn't know that you can build house within a week in Nigeria. Is this pastor ló jẹ́ kémi mọ̀ pé wọ́n tún lè kọ́lé within a week? Wàláì mi ò mọ̀. That means pé àwọn tó ṣiṣẹ́ fún mi, owó máa sọ fún wa ní kó gbẹ, wá ní eléyìí àwọn máa fílẹ̀, ó máa sinlé, wá ní eléyìí àwọn máa ṣe. Pásọ̀ ìkọ́lé 2 weeks ni wọ́n fẹ́ fi kọ́ ilé màmá yẹn tán. Wọ́n ní káyé pé wọ́n ní ọmọ aráyé lè mọ́. Ah, ó ga ọ́, mi ò mọ̀. Mama doesn't need all this show off. Ah, the wàhálà àwọn òkè ń rù ìyá yẹn sókè. But so ní choice ni, the woman has no choice, and you people won't understand. The social media people, the social media people, you people are the number one problem the world has. Ẹ̀yin gangan lẹ ní kó máa rù ìyá, and the pastor and the daughter, all of them, wọ́n kàn ń rù ìyá yẹn kiri ni. When you have stroke here, àbí aṣáàrá àwọn èèyàn tó. I have a brother-in-law that had stroke years ago. I can't remember the precise, maybe it's up to 7 years now, because it was after I had Farouk. He's now back to driving his taxi. He's a taxi driver. All this black cab. He's back to it. His case was just like this mama son. This mama son. But when he for 1 year or two, no, from one care to the other. After the treat, the first day that my husband called me, then I still had my, no, ṣé mo ṣì ní ṣọ́ọ̀bù ńgbà yẹn ṣá? Ah, that means the thing happened before I had Farouk. So it must be longer than, because I still had my shop. I remember my husband just told me when I closed from the shop that he's in the hospital, I should come and meet him there. What happened? What happened? Kò sọ̀rọ̀, because I knew he was going to see uncle, going back and forth. In fact, you know the person taking care of a sick person, ìkọ̀gọ́ ló sick. When I got there, the first time I saw my husband cry, we've had situations tó jẹ́ pé ó yẹ kí n rọ́kọ mi kó ké, mi ò rí rí kó ké, ó kàn máa look frustrated and you can tell pé he wants to. But eléyìí, when I got to the hospital like this, and they told me where to go to, when I saw my brother-in-law, when I saw my brother-in-law, huh, hey, my husband was crying. My husband was crying. Like, that's the first time I see somebody tó ní stroke. Meanwhile, my brother-in-law thought he was talking, but he was talking nonsense. Like, he was talking like, baby, you know when we give birth to baby and they'll be doing better, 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 better. Meanwhile, to him, he probably thought he was saying, "Mommy Lagbaja" or "Mama Lagbaja." He wasn't. He was looking at me and I was saying, he wasn't saying, he was talking rubbish. My husband was crying. My husband, whoa, come and see cry. Ah! Èmi nìkan ni mo wá look like ẹni tó mo wá ní, "Ah, uncle, I heard this sound like this. Uncle," he was they said he was talking, but he wasn't talking anything. When my husband asked him, "Ṣé you recognize this person?" He was like, to him, he was talking. Kò sọ nǹkan kan. Ah, Ọlọ́run wà.
After that, he now look like this, on this mama in everything. Come and see. They didn't think his body couldn't move, nothing. It be like vegetable. Oh. They didn't even think he will ever come back to normal again, or even walk. From there, come and see. Months later, they told my husband that he has to be talking to him every time. All the story that they've shared together, my husband talks to him almost every day, bringing it. It was true, my husband is still talking back again. They sent him to rehab. They taught him how to walk. Sent him out to talk. Till tomorrow, when he's talking now, the only part that there's this impairment is talking. Kò dàbí tẹ́lẹ̀ mọ́. But every other thing, he has started driving taxi back in this country. In this country. This my brother-in-law. But the journey was, come and see care. Come and see care. Rehab from therapy, no, wow. From one department to another, new. They discharge him, but from one home to another, new. When he started working, come and see people calling my husband. Ah, this your brother like money, oh. Is he supposed to ever work again with what happened to him? Because they used 2 years to take care of him, to bring him back to normal. The guy now said, the amount of time he used in staying at home in his life, he has to come back to work. He's been working for years to date. Before I had my last child, he's back to work. He now, whoa, he can't, kò ṣe pé story. That's why tí mo ṣe carry mama up and down like that. Please go and talk to them. Oh. Let me even call the attention of